ALF Yorùbá TV.
Ẹgbọ́n ta ló ń fi kàkàkà pàtàwé kokoko ìrókò, wọ́n mọ̀ jura wọn lọ, ẹ mọ̀ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Wọ́n ní a máa dálẹ̀ ká máa tún sàbílẹ̀ pupa bá wọn dánrùn rẹ̀ wò yóò di gbèsè. Àyànfẹ́ Elédùmarè, mo tún kí wa pé a kú dédé àsìkò yìí níbi yòówù kẹtì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ti ALF Yorùbá, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ múròyìn wá lọ́kan òjọ̀kan àtàwọn ètò lóríṣiríṣi. Ojú tẹ fún wò mí kò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ìròyìn fún tàsìkò yìí mo tún mú wa, àní kẹ́ ẹ máa bá mi subscribe tẹ bá ti ń wò mí nítorí ti Elédùmarè, kẹ́ ẹ máa fi tì í gbé tèmi lárugẹ, kájọ máa kọ́ ọmọ olùbọ́ papọ̀. Èdùmarè ló sì máa wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Ẹjá máa wo kókó tí ń bẹ́ẹ̀ nù ròyìn ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Kó lè ṣeé ṣe fún Tinubu láti jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027, El-Rufai ló sọ èyí di mímọ̀. Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀? Àyànfẹ́, mò ń bọ̀ náà. Ká má parọ́, ìrìn àjò tí Tinubu ṣe lọ sí ìpínlẹ̀ Benue kì í ṣe fún ìbánikẹ́dùn àwọn ènìyàn rárá o, nítorí ọ̀rọ̀ òṣèlú ni. Àtíkù Abubakar lọ́nà máa sọ bẹ́ẹ̀. Fún ìgbà kejì báyìí, àwọn agbébọn tún ya wọ ilé mọ̀lẹ́bí Natasha ní ìpínlẹ̀ Kogi, ọwọ́ ti tẹ afurasí kan lára wọn. Ìpínlẹ̀ Kogi náà ni mo sì wá o, ọwọ́ ti tẹ àwọn ajínigbé tó nǹka wọn jẹ́ 26 tán domi àlàáfíà ìpínlẹ̀ náà rú, èyí tí ìgbàgbọ́ wà pé láti ìpínlẹ̀ Zamfara náà ti wá. Àṣírí ti tú o, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ báyìí. Ìpínlẹ̀ Ondo mo ń lọ. Àwọn ọlọ́pàá ti ṣàwárí àjálẹ̀ àwọn gbọ́mọgbọ́mọ ní ìpínlẹ̀ ọ̀hún, bẹ́ẹ̀ lọ́wọ́ ti tẹ̀ méjì lára àwọn afurasí náà. Kí ìjọba ṣàánú àwọn ènìyàn yìí ni o. Arábìnrin kan lára àwọn tán kó lọ sí IDP camp ló ṣe bẹ́ẹ̀ dákú lọ rọgbọdán látàrí pé kò sóúnjẹ tí yóò jẹ. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí mà ti dóòlà ẹ̀mí arákùnrin kan kúrò lọ́wọ́ àwọn ajínigbé, wọ́n sì ṣekú pa afurasí ajínigbé kan ní ìpínlẹ̀ Bauchi. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Kó lè ṣeéṣe fún Tinubu láti jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027, El-Rufai ló sọ èyí di mímọ̀. Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀? Àlàyé rèé lẹ́kùnrẹ́rẹ́. Lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna Nasiru El-Rufai, èyí tó fi sójú òpó ayélujára X, ibẹ̀ ló mà ti ṣe ní àlàyé pé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó bá jáwé olúborí, àbí táwọn kan bá ń sọ pé yóò jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027, á jẹ́ wípé àwọn ènìyàn ọ̀hún wọ́n ń ṣe olùgbé orílẹ̀-èdè Nàìjíríà ni. Ó nítorí wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti rí ṣẹ́gẹ̀ banza láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tí kò lè jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ kán dìbò fún ààrẹ tó bá di inú ètò ìdìbò ọdún 2027. Ó lẹ́gbẹ́ òṣèlú APC èyí tó yan ààrẹ Bọ́lá Ahmed Tinubu sórí àléfà, wọ́n ti kùnà láti mú ìlérí àti ìgbáyégbádùn ṣẹ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ètí inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò sì dùn sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nígbà tí ó tún máa sọ̀rọ̀ nípa àwọn ènìyàn tó ń fi ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú míì, oníṣẹ́ ráwọn ènìyàn ọ̀hún níṣe ni wọ́n jẹ́ olójú kòkòrò tó sì ń wá ààyè ní ipò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ ló tún bá torí owó lọ, bẹ́ẹ̀ làwọn míì náà sàsálà fún ẹ̀mí wọn kúrò lọ́wọ́ àjọ EFCC àti ICPC tí wọ́n fi ń darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Oníṣẹ́kìn mọ́ pàrọ̀ tàn yín jẹ, àwọn ò fọ́ rárá o nínú ẹgbẹ́ òṣèlú SDP, torí tó kàn wájú ó ní àwọn tí wọ́n fẹ́ dìbò kì í ṣe àwọn ènìyàn tí wọ́n fẹ́ dìbò yàn gangan, àbáwọn gómìnà àbáwọn olóṣèlú tó ń darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú náà. Fún ìdí èyí, ó ní coalition àwọn àkójọpọ̀ náà ó dúró wámúwámú ni o. Ká má parọ́, ìrìn àjò tí Tinubu ṣe lọ sí ìpínlẹ̀ Benue kì í ṣe fún ìbánikẹ́dùn o, nítorí ọ̀rọ̀ òṣèlú òun ló gbé débẹ̀. Àtíkù ló sọ èyí di mímọ̀. Olùdíje sí ipò ààrẹ náà ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, Alhaji Atiku Abubakar, látẹnu ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ Paul Ibe ló mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò tó ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn oníròyìn ti Vanguard ní Àbújá. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé sẹ́rí ìrìn àjò táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe lọ sí ìpínlẹ̀ Benue látàrí ìbánikẹ́dùn àwọn ènìyàn tó ti lé ní 200 táwọn Fúlàní darandaran tó ti ṣekú pa báyìí, ó ní kì í ṣe torí ìbánikẹ́dùn o, bí kì í ṣe ọ̀rọ̀ òṣèlú táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó tún bá lọ síbẹ̀. Ó ní ẹja ti bilẹ̀bẹ̀ káfí mọ́ọ̀lẹ̀ jẹ. Nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń wọnú ìlú, wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣètò àwọn ènìyàn kan kalẹ̀ tí wọ́n dúró méjì ní ojú ọ̀nà tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ juwọ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tá tó ń jọ tán yọ̀ pẹ̀lú àṣẹ ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́. Oníṣẹ́bánikẹ́dùn náà nù, ó yẹ kí ààrẹ wọlé wọ́ọ́rọ́wọ́ ni látàrí pé ìpínlẹ̀ ọ̀hún ló wà nínú ìbànújẹ́. Ó ní bákan náà, ó ní ó tún ṣe ní àlẹ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò mójútó ètò ààbò àti tí yóò jẹ́ kí ètò ààbò náà kó nípọn sí i. Ó ní kàkà bẹ́ẹ̀, níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń jà fitafita láti lè jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027, èyí tó ní kò bójúmu tó ní inú gẹ́gẹ́ bí ìwà adarí rere ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ó ní bẹ́ẹ̀ àwọn ènìyàn táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó tún yàn sí ìgbanu ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọ́n jẹ́ olóṣèlú paraku tí wọ́n sì kí ń ṣe ẹni tó kájú òṣùwọ̀n, èyí tí kò jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó lè yọ wọ́n kúrò ní orí ipò tó fi wọ́n sí. Ọ̀rọ̀ mọ̀pọ̀ tí Paul Ibe èyí tó sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìwé ìròyìn Vanguard òun ló tẹ̀ jáde. Àyànfẹ́ Elédùmarè ló polongo ẹ̀ sí yín. Fún ìgbà kejì báyìí, àwọn agbébọn tún ya wọ ilé mọ̀lẹ́bí Natasha ní ìpínlẹ̀ Kogi, àmọ́ ọwọ́ ti tẹ afurasí kan lára wọn. Ilé mọ̀lẹ́bí sẹ́nitọ̀ tó ń sojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, èyí ò sẹ́nitọ̀ Natasha Akpoti Uduaghan, òní àmà tó ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí ètò ń bẹ ní Ìhìmà, ìjọba ìbílẹ̀ Òkèyí ní ìpínlẹ̀ Kogi lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bí wọ́n ti ṣe ní àlẹ́ pé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà tún ya wọ ilé mọ̀lẹ́bí Natasha Akpoti tó ń bẹ ní agbègbè tá a ti dárúkọ yìí, tó sì bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá bíi fèrèsé àtàwọn nǹkan míì tí wọ́n bàjẹ́. Wọ́n ṣe ní àlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́langba àti kọfìjìláńtẹ́ tí wọ́n pa kìtìmọ́lẹ̀, tó sì pé àwọn agbófinró tí gbogbo wọn jọ dáwọ́ bo àwọn oníṣẹ́ láabi ọ̀hún nígbà tán ní ọwọ́ ba ọ̀kan lára àwọn ènìyàn náà, ètò pé orúkọ tiẹ̀ ní àfúrásì Suberu Jose, èyí tó jẹ́ ológun ìbílẹ̀ fún ọmọ ilé ìgbìmọ̀ asòfin láti inú ẹgbẹ́ òṣèlú alátakò tán ni wọ́n ń gbógun ti Natasha Akpoti. Àwọn tó kù tí wọ́n jọ ní tí wọ́n jọ hùwà náà ni wọ́n na pápá bora, ṣùgbọ́n kó tó di pa àwọn agbófinró dé, níṣẹ́ náà ti fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀dọ́kùnrin ọ̀hún káwọn agbófinró tó ṣe bẹ́ẹ̀ gbà á kalẹ̀. Àwọn ohun ìjà olóró tí wọ́n bá lọ́wọ́ rẹ̀ ní àdá àti oògùn abẹnugọ̀ngọ̀. Nígbà tán àwọn tán ní ìbọn lọ́wọ́ náà ti sá lọ fún ẹ̀mí ara wọn kó tó di pa àwọn agbófinró wọn dé. Ẹ ó rántí wípé ní ọjọ́ 15 inú oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí, ó ní wọ́n kọ́kọ́ ṣe ìkọlù náà sí ilé mọ̀lẹ́bí Natasha Akpoti. Títí di àkókò yìí, wọn kò tí ì fi ìròyìn kankan léde wípé wọ́n fi páńpẹ́ òfin mọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún, ṣùgbọ́n báyìí ọwọ́ ti bá Sule tó jẹ́ ara àwọn ènìyàn tí wọ́n hùwà náà. Kogi náà ni mo sì wá o. Ọwọ́ ti tẹ àwọn ajínigbé tó ń ka wọn jẹ́ 26 tó ń da omi àlàáfíà ìpínlẹ̀ ọ̀hún láàmú. Ìtàn ni wọ́n wá láti ìpínlẹ̀ Zamfara ní agbègbè tó pè ní Okunlandi, apá gúúsù ìpínlẹ̀ Kogi, lọ́wọ́ ti bá àwọn ènìyàn tó nǹka wọn jẹ́ 26, 26, gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ SSA fún gómìnà ìpínlẹ̀ Kogi, ìyún kọ̀mándà Jerry Ọmọdára, tó fi sí ojú òpó ayélujára, tó sì ṣe ní àlàyé èyí tí ikọ̀ oníròyìn Kogi Plus tó kọ sójú òpó ayélujára Facebook wọn. Ó sọ ọdún mọ̀ wípé kódà lára àwọn ènìyàn tí wọ́n jẹ́ oníṣẹ́ láabi tájọ ń rán àwọn oníṣẹ́ dé tòrutòru, ìyún logistics, àwọn tí wọ́n bá wọn ra ń jẹ, bá wọn ra ohun ìjà olóró, gbogbo ẹ̀ ní gbogbo wọn ní ọwọ́ bà ní inú ìkọlù táwọn agbófinró tí wọ́n ṣe sí wọn yìí. Báyìí àlàáfíà ti jọba ní agbègbè Okunlandi ní ìpínlẹ̀ ọ̀hún látàrí àwọn ènìyàn náà tí wọ́n ní wọ́n fi páńpẹ́ òfin gbé. Ojú òpó ayélujára Kogi Plus láti múròyìn náà. Àṣírí títú afẹ́fẹ́fẹ́, a sì ti rí fùrọ̀ adìrẹ báyìí, bẹ́ẹ̀ ni òkété ti bórù o. Ní ìpínlẹ̀ Ondo, àwọn ọlọ́pàá ti ṣàwárí àjálẹ̀ àwọn gbọ́mọgbọ́mọ, bẹ́ẹ̀ náà ti fi páńpẹ́ òfin gbá àwọn méjì tán jẹ́ àfúrásì lábúlé ní agbègbè tó pè ní Epinmi Àkókó, ìjọba ìbílẹ̀ Àkókó South East ní ìpínlẹ̀ Ondo, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé àjàalẹ̀ kan tí ń bẹ nínú ilé àkọ́kù, ibẹ̀ ni àṣírí ti tú táwọn oníṣẹ́ láabi ọ̀hún tá máa ń kó àwọn ènìyàn tá bá ti jí gbé, tá máa ń kó wọn pamọ́ sí. Nínú àlàyé èyí tí ikọ̀ oníròyìn Daily Post tá tẹ̀ síta, wọ́n ní ní ọjọ́ 18 inú oṣù kẹfà ọdún tá a wà yìí, ní nǹkan bí dédé aago 12:30 òru, ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe ní àwọn ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ ni wọ́n fi páńpẹ́ òfin mú arákùnrin kan tó pe orúkọ rẹ̀ ní Aróhùnmáláṣe Ìdòwú, ẹni ọdún 25. Ǹjẹ́ kí ni ó ṣẹlẹ̀ ní agbègbè nọ́mbà 14 Arárọ̀mí Ìsálù, níbi tí wọ́n ti ṣe ní àlàyé wípé arákùnrin ọ̀hún ó ń lọ ó ń bọ̀ lẹ́ni tí ìrìn rẹ̀ sì mú ìfurasí lọ́wọ́. Wọ́n sì fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, kò rí èsì kan gidi, kò rí fọ̀ láti lè jẹ́ kí wọ́n mọ ibi tó ń lọ àti ibi tí ó ti ń bọ̀. Báyìí náà sì fi páńpẹ́ òfin mú un lẹ́yìn tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Wọ́n ní ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé ajínigbé paraku ó ní òun, bẹ́ẹ̀ ni ó sì dákọ̀ ènìyàn tí wọ́n jọ ń ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ láabi wọn, kó tó di pé àwọn ọlọ́pàá wọ́n wá tún fi páńpẹ́ òfin gbé Bàdà Tósìn, ẹni ọdún 26 tó jẹ́ òṣìṣẹ́ papọ̀ pẹ̀lú arákùnrin Ìdòwú yìí lẹ́yìn tán tí àwọn méjèèjì nínú dáadáa. Ní bá ṣe bẹ́ẹ̀ náà jẹ́wọ́ ẹ̀bùn tí wọ́n sì dáṣọrò wọn, náà bá ní wọ́n mú wọn lọ sí ibi tí wọ́n fi ṣe ibùba nínú ilé àkọ́kù kan tí wọ́n ní àjàalẹ̀ sí, tí wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ da nǹkan ètò ààbò sórí rẹ̀ tí ò sí ẹnikẹ́ni tó lè mọ̀ pé wọ́n ń ṣe irú iṣẹ́ láabi bẹ́ẹ̀ ní agbègbè ọ̀hún. Àwọn ohun ìjà olóró ìtàn bá lọ́wọ́ wọn, ó ní ìbọn, àdá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, àáké mẹ́rin náà kò gbẹ́yìn, pẹ̀lú oògùn abẹnugọ̀ngọ̀ àtàwọn nǹkan míì tó jẹ́ ohun ìjà olóró. Ìwé ìròyìn Daily Post òun ló gbé wá, Àyànfẹ́ Elédùmarè òun ló tẹ̀ jáde síta fún un. Kí ìjọba kó ṣàánú àwọn ènìyàn yìí o. Arábìnrin kan lára àwọn tán kó lọ sí IDP camp òun ló dákú rangbọ̀dàn látàrí ebi ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ èyí tí ó ṣe wọ́n tó ti ṣe bẹ́ẹ̀ pa wọ́n ní àpajù. Arábìnrin kan tá a kò tí ì mọ orúkọ rẹ̀ lásìkò tá a fi kóròyìn jọ, ṣùgbọ́n tó ń bẹ lára àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ láabi ìpínlẹ̀ Benue ètò wáyé ní Yelwata tó kàn ní ìjọba ìbílẹ̀ Guma, nínú àwọn ènìyàn tó kó lọ sí IDP camp ọ̀hún tí ìjọba máa ṣe ìtọ́jú àwọn aláìnílé lórí náà, níṣe ni ọ̀kan lára wọn ló ṣe bẹ́ẹ̀ dákú lọ rangbọ̀dàn látàrí ebi ọ̀pàgbà fọ́mẹ́kẹ́ èyí tí wọ́n ní ó ti ń bá àwọn ènìyàn náà, ó ti ń bá wọn fínra ní IDP camp tó wà ní Makurdi International Market. Ó ní wọ́n ti ṣe ní àlàyé pé wọn ò fún àwọn ènìyàn náà ní ìtọ́jú tó péye tó níbi tí wọ́n ti ní ebi ń pa àwọn ènìyàn ọ̀hún. Ìwé ìròyìn Daily Post òun ló gbé ìròyìn yìí jáde nígbà tí a ṣe àwárí fídíò náà níbi tí àwọn ènìyàn ti ṣe ìfẹ̀hónúhàn lórí pé kí ìjọba tètè ṣùgbà wọn kó sì wọ ojútùú sí ebi ọ̀pàgbà fọmẹ́kẹ́ èyí tó ń bá àwọn ènìyàn náà tó ń bá wọn fínra ní ìpínlẹ̀ Benue. Ní í ṣe àfihàn fídíò rẹ̀ fún yín báyìí tí ó máa jẹ́rìí máa jẹ́ mi ìṣó.
Be very careful.
Ẹ káàbọ̀ padà. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí arákùnrin kan kúrò lọ́wọ́ àwọn ajínigbé o, wọ́n sì ti ṣekú pa afurasí kan lára àwọn ajínigbé ọ̀hún. Ikọ̀ ọmọ ogun Operation Lafiya Jama'a ní ìpínlẹ̀ Bauchi náà ti ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà pẹ̀lú bá ṣe ṣe ìkọlù sáwọn ajínigbé lábúlé tó pè ní Mbulu, ìjọba ìbílẹ̀ Alkaleri ní ìpínlẹ̀ Bauchi lọ́jọ́ 19 inú oṣù tá a wà yìí ní nǹkan bí dédé aago 7 àṣálẹ́ ó kù 20 ìṣẹ́jú kólù ní gbẹ̀rẹ́gbẹ̀rẹ́ náà ní àwọn ènìyàn náà wọ́n gbọ́ ìròyìn wípé àwọn oníṣẹ́ láabi ajínigbé wọ́n ṣọṣẹ́ ní ìpínlẹ̀ ní agbègbè náà.
Nígbà tí wọ́n sì bẹ̀rẹ̀ ìwádìí, níṣẹ́ náà fi páńpẹ́ òfin gbé arákùnrin kan lára àwọn ajínigbé ọ̀hún, èyí tó ó wà ní inú ọjà tó lọ rèé rántí wọn yóò jẹ nínú igbó tí wọ́n fi ṣe ibùba wọn. Tọwọ́ bọ́wọ́ ṣe bàbá yìí náà gbé lọ sí àkàtà àwọn ọmọ ogun ilẹ̀ yìí ká sì fọ̀rọ̀ wá lẹ́nu wò. Lòun náà bá ṣe bẹ́ẹ̀ tó ń kàkàrò bòròbòrò, ó bá mú wọn lọ sí ibi táwọn ènìyàn náà tán fi ṣe ibùba wọn. Nígbà tí ó débẹ̀ tán, níṣe ni àwọn oníṣẹ́ láabi ajínigbé náà ṣínà ìbọn bolẹ̀ bo ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ṣé ká má fọ̀rọ̀ gùn, wọ́n jọ rọ̀jò ìbọn lura wọn ni o. Báyìí náà ṣe ṣekú pa ọ̀kan lára àwọn ajínigbé náà, nígbà táwọn tó kù tá fara gbọgbẹ́, tá bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, tá sì sá lọ ní tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Wọ́n dóòlà arákùnrin tẹ́ ń wò lójú mọ́mọ́wòrán yìí, wọ́n dóòlà rẹ̀ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Bí màá sẹ́nu mi ní dédé síbí fún ti àsìkò yìí, oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀ǹtẹ́ bá mi jẹ́ ẹ̀kọ́ ìbínú nítorí tẹ̀lẹ́dùmarè mo rọ̀ yìí. Ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, kẹ́ sì bá mi share àwọn ìròyìn náà. Èdùmàrè kò ní ṣe wá láwa nìkan. Ó dàbọ̀ wò.
ALF Yorùbá TV.